Aláròye máa wí o.
Bẹ́ ẹ bá ti rí Ṣèyí Mákindè, ẹ sọ ohun tó ṣẹlẹ̀ ní Kánò fún un. Bó bá ṣe pé Gómìnà Ṣèyí Mákindè ò tí ì gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ ní Kánò lọ́wọ́lọ́wọ́ báyìí, bẹ́ ẹ bá ti bá mi rí i, ẹ bá ń ṣàlàyé fún un dáadáa. Ẹ ṣàlàyé fún un kó lè mọ bí ó ti ṣepò ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ tó ṣí sílẹ̀ láti bíi ọdún kejì ààbọ̀ yìí sí, kó má jẹ́ kẹ́yìn Ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmí bàjẹ́, kó jẹ́ kóhun tó ń ṣẹlẹ̀ ní Kánò yìí ṣàtọ̀nà òun. Ohun tó ṣẹlẹ̀ ní Kánò ni pé Rabiu Kwankwaso fi Sanusi jọba ní 2014, Abdullahi Ganduje débẹ̀, ó yọ Sanusi dànù ní 2020, ó fàdó Bayero sípò ẹ̀. Abba Kabir Yusuf gbàjọba lọ́wọ́ Ganduje, ó yọ Bayero dànù, ó tún padà fi Sanusi jọba. Ọ̀rọ̀ náà nítumọ̀ gan-an ni. Ìtumọ̀ náà sì ni pé ká ṣọ́ agbára wa lò, nítorí ẹni tó lò nìkan ni yóò lọ́la. Kínní kan ló mújọba democracy yìí dáa. Ìyẹn náà ni pé ipò tí wọ́n ń fáwọn olóṣèlú yìí sí kì í ṣepò àjogúnbá tàbí pò ayérayé. Ṣé tiẹ̀ fúngbà díẹ̀ kó máa lọ ni. Bó bá jẹ́pò títí ayé nípò àwọn olóṣèlú yìí ni, ayé ìbá ti parẹ́ mọ́ wọn lórí. Fúnra wọn ni wọn ó láyé náà fọ́ pátápátá, nítorí ẹni ibi ti pọ̀ jù nínú wọn. Ṣùgbọ́n bó ti wù kẹ́nìkan gbọ́n tó, ọdún 8 ni ó lò ní Nàìjíríà yìí tí ó fi gbéjọba sílẹ̀ fẹ́lòmíì. Tó bá fẹ́ máa pẹ̀pẹ́ tó ń ṣe bí ẹni tí ò fẹ́ lọ, wọn ó pariwo olè lé lórí ni. Bágbára bá sì ti bọ́ lọ́wọ́ òǹtọ̀hún, ó parí nù, ìgbà tiẹ̀ ti tán, tẹlòmíì ló kù. Ó di kóun náà máa gbénú ilé gbúròó ohun tó ń lọ, tàbí kó máa gbá àárín àwọn èrò juwọ́ sẹ́ni tí wọ́n bá tún gbágbára lé lọ́wọ́. Òun náà kàn dàbí àwọn èèyàn lásán láàrin ìlú ni. Ohun kan ṣoṣo tó lè gbé lóṣèlú tó bá wà nípò ga títí ayé ẹ̀, ìyẹn náà ni kó ṣe rere, kó ṣètò, kó lopò tó wà náà dáadáa. Bí bẹ́ẹ̀ kọ́, àbùkù tí ó kàn gbẹ̀yìn ayé ẹ̀, àbùkù tóun náà ò lè faradà ni. Èyí tó lè ń bẹ̀ ni pé àbùkù náà wàá máa kàn títí ayé ni, tòun sì lè má gbádùn ayé ẹ̀ nítorí inú ẹ̀ kò ní í dùn gbà kan. Kò yẹ kí ti Mákindè yìí rí bẹ́ẹ̀ rárá, nítorí ọ̀dọ́ kan tó má ṣàrán Yorùbá tó sì fẹ́ kí tàn máa sọ dáadáa ń pọ̀ òun títí ayé ni. Èyí ló ṣe gbọ́dọ̀ jẹ́ kí gbogbo ayé mọ bóun ti fẹ́ sọ̀rọ̀ ọba tí ó jẹ́ lọ́yọ̀ọ́ sí. Ọjọ́ ń lọ, kò sì sẹ́ni tí ó yà lẹ́nu pọ́rọ̀ ọba jíjẹ láti rọ́pò Aláàfin tó wájà ó le tó báyìí. Lóòótọ́, láti jọba Lámìdí Adéyẹmí tó wájà náà kò rọrùn, nítorí ọdún 1968 wọ́n ti kéde ẹ̀ pòun lọ́ba, àmọ́ ní 1971 ló tóó jọba. Ọpẹ́lọpẹ́ àwọn àfọ̀bàjẹ́, àwọn wọn dúró tí wọ́n sì kojú àwọn ìjọba Western Region, nítorí wọ́n nígbàgbọ́ pé wọ́n fẹ́ẹ́ rẹ́ Lámìdí Adéyẹmí jẹ ni. Àmọ́ nǹkan ti yàtọ̀ sí tàsìkò náà báyìí. Bó bá jáwọn àfọ̀bàjẹ́ dúró sórí òótọ́ tí Mákindè fẹ́ẹ́ fipò gómìnà yàn wọ́n jẹ, àṣírí ọ̀rọ̀ náà ó tú síta. Àwọn aráàlú sì rí Mákindè bí ẹni tí ò wúlò, aláṣejù tí wọ́n fi jọba tó tún fẹ́ẹ́ máa wàwúre. Ẹ̀tẹ́ lọ́rọ̀ náà ó sì já sí fún un. Bó bá sì jáwọn àfọ̀bàjẹ́ níjẹkújẹ ti wọ̀ wọ́n lẹ́wù tí wọ́n fẹ́ẹ́ torí owó dọ́là bò tọ́ mọ́lẹ̀, Mákindè fúnra ẹ̀ ní kó tètè táṣìírí wọn fún gbogbo ayé gbọ́, kóun fúnra ẹ̀ pa àwọn àgbààgbà Ọ̀yọ́ kó lè mú un tó wà nídìí ọ̀rọ̀ yìí, kó sì fẹ́ni tó bá tọ́ jọba. Kínní kan ló dájú, ìyẹn náà ni pé bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo lóòótọ́ ò bá. Gbogbo ohun tí wọ́n bá fewé kókó bò mọ́lẹ̀ lórí ọ̀rọ̀ Aláàfin tuntun tí wọ́n bá fẹ́ẹ́ jẹ lọ́yọ̀ọ́, òjò pátápátá ni ó padà fewé kókó ọ̀rọ̀ náà yá. Bí Mákindè bá sì ti rántí pé bóun bá fẹni tìlú ò fẹ́ joyè tàbí tóun gbadé fẹ́ni tí kinní náà tọ́ sí, gómìnà míì yóò dé lọ́la tí ó fàwé àdéhùn àlùsí tóun náà bá kọ sílẹ̀ yá. Ó gbọ́dọ̀ lo gbogbo agbára ẹ̀ kó rí i pé òun ṣẹ̀tọ́, òun fẹni tó tọ́ joyè, kálàáfíà lè wà nílùú Ọ̀yọ́ ni o, kálàáfíà lè wà ní gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, kígbẹ̀yìn òun Mákindè pàápàá ń di òṣèlú àti ńgbà tí ò bá ṣòṣèlú mọ́ lè padà dùn bí oyin. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.